Àwọn sójà kò fẹ́ kí n wọ ìpínlẹ̀ Ọ̀ṣun - Davido. David Adeleke, gbajúgbajà olórin tàkasúfèé nni tí àwọn èèyàn tún máa ń pè ní Davido tàbí ọmọ bàbá olówó, ti pariwo síta pé àwọn sójà kò fẹ́ kí òun wọlé sí ìpínlẹ̀ Ọ̀ṣun. Nínú ọ̀rọ̀ tó kọ sórí ẹ̀rọ ayélujára rẹ̀ ní ìkànnì abẹ́yẹfò rẹ̀ Twitter ní ọjọ́ Sátidé, ọjọ́ 15 oṣù kẹjọ ọdún 2026 yìí, ìyẹn lọ́jọ́ tí ìbò máa wáyé gan-an ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Davido kọ ọ́ báyìí pé: "Mo ti gbọ́ wípé àwọn sójà ń wá gbogbo ọ̀nà láti dínà wíwọlé mi sí ìpínlẹ̀ Ọ̀ṣun. Èyí kò lè ṣẹlẹ̀ rárá ni, nítorí gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ló ní ẹ̀tọ́ láti rìn nígbàkúùgbà tó bá wù ú." Aláròye tuntun gbọ́ pé ọ̀rọ̀ tí Davido kọ yìí wáyé lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ wákàtí tí iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè yìí, Nigeria Police Force, fi ìkéde kónílégbélé láàrin aago 12 òru ọjọ́ 14 sí aago 6 ìrọ̀lẹ́ ọjọ́ 15 oṣù kẹjọ ọdún 2026 yìí. Ìséde náà ni wọ́n ní wọ́n ṣe láti mú ètò ààbò lè gbọ̀nìngbọ̀nìn jákè-jádò ìpínlẹ̀ Ọ̀ṣun lásìkò ètò ìdìbò náà. Bẹ́ ò bá gbàgbé, Davido tí í ṣe ọmọ ẹ̀gbọ́n Gómìnà Adeleke ló ti ń kópa ribiribi nínú ètò ìpolongo fún sáà kejì Gómìnà Adeleke ní ìpínlẹ̀ náà nínú ẹgbẹ́ Accord Party, nígbà tí Bọ́lá Oyèbámijí ti APC náà fẹ́ẹ́ dupò náà pẹ̀lú rẹ̀. Àwọn kan rí ìséde yìí gẹ́gẹ́ bíi ohun tó dára láti lè mú ètò ààbò rinlẹ̀ dáadáa. Bẹ́ẹ̀ ni àwọn kan rí i bíi ète láti dènà àwọn èèyàn ńlá ńlá tó ń ṣe àtìlẹ́yìn fún Gómìnà Adeleke láti má lè kópa nínú ètò ìdìbò náà. Nígbà tó ń fèsì sí ohun tí Davido kọ sórí ẹ̀rọ ayélujára rẹ̀, Bashir Ahmad, amúgbálẹ́gbẹ̀ẹ́ nígbà kan rí fún ètò ìròyìn fún ààrẹ, ó ní ọ̀rọ̀ àwàdà lásán ni ohun tí Davido sọ yìí. Ó ní ìséde tí àwọn agbófinró fi lédè náà wà fún ìdáàbòbò àwọn èèyàn àti dúkìá, àti pé kí ìdìbò náà lè lọ wọ́ọ́rọ́wọ́ láì sí wàhálà kankan. Ó tẹ̀síwájú sí pé ẹ̀tọ́ ọmọnìyàn láti rìn nígbàkúùgbà tó bá wù ú kò sọ pé ká fojú fo àwọn ohun tó lè ṣàkóbá fún ọ̀rọ̀ ètò ààbò lásìkò ìdìbò tó fẹ́ẹ́ wáyé náà. Ó ní kí ètò ìdìbò náà lè lọ ní àlàáfíà ni wọ́n ṣe ṣe ìséde yìí. Báyìí ni Ahmad wí.
Òṣùpá Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.